الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحبه أجمعين. Adúpẹ́ fún Ọlọ́run Ọba Allah. Àyìn Ọlọ́run Ọba Allah. Agbé títóbi fún Ọlọ́run Ọba Allah. A ṣe ọ̀pọ̀lọpọ̀ salatu fanabi wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run kó máa bá nábì, kó máa ma lórí ẹ̀, kó máa bá wọn ará ilé rẹ̀, àwọn sọ̀hábà ẹ̀ àti gbogbo àwọn àlè umma ẹ̀ pátá títí di ọjọ́ alkiyama. Akíra wa káàbọ̀ sí iléeṣẹ́ wa, iléeṣẹ́ yín, Sunna TV Yorùbá, láti máa tẹ̀síwájú níbi ìdánilẹ́kọ̀ọ́ wa èyí tá a ti ń ṣàlàyé àgbọ́yé ẹ̀sìn fúnra wa, báwo la ṣe ń sin Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, ìrun wa báwo la ṣe ń kí tí fi ń jẹ́ àtẹ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, báwo la ṣe ń ṣe ìmára ìjọsìn wa, ààwẹ̀, zaka wa, Hajj wa, gbogbo ọ̀nà tá a fi ń sin lọ́hùn, báwo la ṣe ń ṣe ìtàmà sí ìdánilẹ́kọ̀ọ́ wa tá ń pè ní durusun fil fiqh, ìdánilẹ́kọ̀ọ́ níbi àgbọ́yé ẹ̀sìn, ìdánilẹ́kọ̀ọ́ níbi àgbọ́yé ẹ̀sìn. Ìdánilẹ́kọ̀ọ́ yìí òun là á tẹ̀síwájú lórí ẹ̀ lónìí. Ká tó wá wọnú ìdánilẹ́kọ̀ọ́ wa, a gbọ́dọ̀ fi ẹ̀mí ìmoore hàn sí àwọn tí Ọlọ́run Ọba Allah tó lò ní sábàbí ire tá a fi wá ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run Ọba Allah àti sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a fi ń lékún lẹ́sìn, tá a fi ń mọ èwo ló bá tọlọ́run mu, èwo lànábì ń fẹ́ ká ṣe, tá a fi ń ṣe ẹ̀sìn wa bó ṣe tọ́, bó ṣe yẹ. Àwọn tọ́lọ́run Ọba Allah lò sábàbí náà làwọn ọmọ wa, àwọn ọmọ bàbá wa Seifu Àríkọ́ṣe, bẹ̀rẹ̀ látòrí Alhaji Abdulrazak Seifu Àríkọ́ṣe. Akínyìn, kọlọ́mbà wa kíyìn, kọlọ́mbà Allah kó bá wa kún yín. Èyí tẹ́ ṣe tẹ́ ń ṣe yìí, Ọlọ́run kò fi sínú òṣùwọ̀n iṣẹ́ òrè yín. Àwa fi yín kí Alhaji wa Musa Seifu Àríkọ́ṣe. Ọlọ́run bá Allah bá wa lékún dáadáa yín, kó bá yọ olùṣọ́ yín, lílọ bíbọ̀ yín, Ọlọ́run jọ̀ọ́ máa já sí rọrùn. Agbàgbé Alhaji wa Yakub Seifu Àríkọ́ṣe, akíyín, akí akitiyan yín, Ọlọ́run bá Allah ò ní dàlú yín láyà. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, á bá nínú òṣùwọ̀n iṣẹ́ òrè wa. Àwọn tí Ọlọ́run bá Allah ń lò sábàbí renu, tí wọ́n gbé tí wọ́n ní tọ́lọ̀ ń bù wọ́n nu àrísìkí, wọ́n gbé kalẹ̀ fún tọ́lọ́hún. Àwa ni ká máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti àwọn àlàyé ẹ̀sìn àti sunna anabiwa Muhammad sallallahu alayhi wa sallam. Gbogbo yìí tẹ́ ń ṣe yìí, Ọlọ́run Ọba Allah yóò fi ra àlùjánnà fún yín. Àwa tara yín fi kí almushrif alhabib Maali Doctor Abdulrahim Shitu Sani, tí wọ́n jẹ́ alámòjútó wa, àwọn lólóòtú wa, àwọn ni wọ́n ń tò, Ọlọ́run sì ń fún wa tó. Ọlọ́run Ọba Allah bá ṣàlékún dáadáa yín. Ọlọ́run Ọba Allah bá wa kí yín. Ọlọ́run Ọba Allah bá wa kí yín. Ọlọ́run Ọba Allah bá wa fi gbogbo yìí tẹ́ ń ṣe yìí sínú òṣùwọ̀n iṣẹ́ òre yín. Àwa fi àwọn mushrifu wa Dr. Abdulrahim Shitu Sani, àfi wọn kí gbogbo ìjẹ́ olùmọ̀pátá tí wọ́n ń wá.
Sí iléeṣẹ́ Sunna TV yìí tí wọ́n ń ṣàǹfààní fún wa. Gbogbo yín pátá kí abẹ́rẹ́ ọba Allah kọ́lọ́ ọba Allah kó gbà lẹ́sìn fún wa, kó wá fi owó ṣẹ̀san, kó fi àlàáfíà ṣẹ̀san fún wa, kó wá fi àlùjánnà olórí ẹ̀san kó fi ṣẹ̀san fún gbogbo wa bí idnillahi ta'ala. Lẹ́yìn ìgbà tá a kí àwọn tó yẹ ká kí, a sì kí àwọn tí wọ́n ń gbìyànjú, tí wọ́n ń ya àwòrán wa, àwọn tí wọ́n ń ṣiṣẹ́ nílé iṣẹ́ Sunna TV tó yẹ pé wọ́n dúró tiṣẹ́ yìí, wọ́n sì ń ṣe bó ṣe tọ́, bó ṣe yọ, bó ṣe yẹ. Ọlọ́run bá Allah ní dùn wọ́n ládàá ẹ̀, wọ́n bá níbi tí ó lérè bí idnillahi ta'ala. Ìdánilẹ́kọ̀ọ́ wa tòní yóò jẹ́ ìtẹ̀síwájú nípa sọ̀látùl jama'a tá a ti ń bá bọ̀. Sọ̀látùl jama'a, ìrun jama'a kíkí, a ṣàlàyé ládàá tí ń bẹ ń bẹ fúnra wa, a sì ṣàlàyé àwọn èèyàn mélòó la lè rí tá a fi mọ̀ pé a ti ń kírun jama'a. A sì ṣàlàyé kí làwọn nǹkan tó lè fà á tá a lè fi fi ìrun jàmáà lẹ̀ tá a fi kírun wa ní àdákí. Ibi tá a wá ń lọ lónìí, ó jẹ́ mas'ala kan tí máa ń dá awuyewuye kalẹ̀ láwùjọ wa, tí máa ń dá wàhálà kalẹ̀ nínú àwọn mọ́ṣáláṣí míì, débi pé bàbá ti kírun jàmáà tán tán sálámà, wọ́n sì tilẹ̀kùn mọ́ṣáláṣí, wọn ò tún ní fi àyè lẹ̀ fẹ́nìkan kó tún wọ mọ́ṣáláṣí lẹ́yìn ìgbà náà, nítorí pé kán bá lè tún má dá jàmáà míì lẹ̀. Kó má já sí pé lẹ́yìn ìgbà tí ìmáàmù bá ti kírun jàmáà tiẹ̀ tán, àwọn àkàn ò tún wá tí wọ́n tún wá padà wá tún jàmáà tiwọn, táwọn náà tún wá kírun wọn ní ìrun jàmáà, látara wàhálà míì tí ń ṣẹlẹ̀ nínú àwọn mọ́ṣáláṣí, wọn máa ti mọ́ṣáláṣí. A sì ráwọn mọ́ṣáláṣí míì, bí màámu bá ti kírun jàmáà tán, tá ti kírun jàmáà tán, báwọn èèyàn tó pọ̀ bá tún wá lẹ́yìn ìgbà náà, àwọn náà kírun jàmáà tiwọn. Èyí tá a wá fẹ́ ṣàlàyé fúnra wa ni pé ṣé bá a bá ti kírun jàmáà tiwa, ìmáàmù tá a yàn sí mọ́ṣáláṣí, tásìkò irun ti tó, tó bá ti kírun jàmáà, tá ti kírun fáwọn jàmáà, tá ti kírun tán, àǹfààní ò sí fáwọn míì tán bá pẹ́ dé láti pé káwọn náà tún kírun wọn ní jàmáà. Ṣàǹfààní wà nínú ẹ̀sìn àbí ò ṣàǹfààní? Ìgbà wo ni ìgbàláàyè ò sí fúnni láti tún kí jàmáà míì lẹ́yìn yìí tí màámu àkọ́kọ́ tá a mọ̀ ní ìmáàmù mọ́ṣáláṣí tó ti kírun fún wa? Eléyìí a ṣàlàyé rẹ̀ fúnra wa ní kíkún bí idnillahi ta'ala. Mas'ala yìí, àwọn làwọn al-fuqaha, àwọn olùmọ̀ nínú àgbọ́yé ẹ̀sìn náà ń pè ní i'adatul jama'ati fil masjidil wahid. I'adatul jama'a fil masjidil wahid, ká tún kí irun jàmáà mi nínú mọ́ṣáláṣí kan ṣoṣo tí wọ́n ti kírun jàmáà tí wọ́n tán, àsìkò òrun ti tó, ìmáàmù ti kírun pẹ̀lú àwọn jàmáà, wọ́n ti kí i tán, àwọn ará wọn míì tí wọ́n tún dé, ṣé ìgbàláyè ń bẹ fún wọn káwọn náà kírun tiwọn ní jàmáà bí ò sí ìgbàláyè? Àwọn olùmọ̀ọ́ni idha ta'akhkhara al-ba'du an huduri jama'ati al-masjidi ma'a al-imam ratib, báwọn kan bá pẹ́ lẹ́yìn, tí e ṣe ti ọ̀tẹ̀, tí e ṣe ti wàhálà, tí e ṣe ti fìtínà, ìpè ta ní ń kírun, sóun ló ń kírun, àwọn ò ní kírun lẹ́yìn ẹ̀, tó já sí pé Ọlọ́run ló kádàrá páwọn ò ní bá jàmá àkọ́kọ́ tí wọ́n á fi bá ìmáàmù rátìbí, ìmáàmù tí ń kírun mọ́ṣáláṣí tán yàn síbẹ̀, tí wọ́n á fi bá nura ka rẹ̀. Kì í ṣe pé wọ́n á fẹ́ kírun lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kádàrá pé wọ́n á bárun pẹ̀lú ẹ̀, táníyàn wọn sì dáa pẹ̀lú ẹ̀.
Wọn àbárùn pẹ̀lú ẹ̀, wọn àkírun pẹ̀lú ẹ̀, kì í ṣe ti ọ̀tẹ̀, kì í sì ṣe pé ìmáàmù náà ò dá àwọn oníkírun lẹ́yìn ẹ̀, kì í sì ṣe pé ìmáàmù náà kèfèrí ni àwọn oníkírun lẹ́yìn ẹ̀, kì í ṣe pé ìmáàmù eléyìí ó ń ṣe súnà, kò ṣe súnà, òun kọ́. Àwọn ò bá ìrun lẹ́yìn ìmáàmù ní iná fi wá dé. Wọn à fẹ́ ọ̀tẹ̀, ṣùgbọ́n Ọlọ́run kádàrá pé wọn à bá ìrun pẹ̀lú ìmáàmù. Wa fatatuhumu ssalah, ìrun ti bọ́ fún wọn, ti kírun tán. Fayasihu an yusalli jama'atan thaniyatan fil masjidi nafsihi. Nínú òfin Islam, wọ́n lè kírun jàmá ẹlẹ́ẹ̀kejì, wọ́n lè kírun jàmá ẹlẹ́ẹ̀kejì lẹ́yìn ìgbà tí ìmáàmù rátìbí, ìmáàmù tá a mọ̀ ní ìmáàmù mọ́ṣáláṣí, tó bá ti kírun tiẹ̀ tán pẹ̀lú wọn, táwọn ṣe wá dé ńgbà náà, àwọn náà lè kírun jàmá nínú mọ́ṣáláṣí kan ṣoṣo náà. Ìgbàláyé ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, táníyàn bá dáa, tí e ṣe tọ̀tẹ̀, tí e ṣe ti fìtínà, tí e ṣe ti wàhálà. Ṣé ìmáàmù tí wọ́n yàn nù, èmi ò ní kírun lẹ́yìn ẹ̀ títí tí òfin ní sí ń bẹ̀ má, tí ò bá ti jẹ́ ti ọ̀tẹ̀ yẹn táwọn èèyàn yàn ní ìmáàmù, táwọn jàmáà sì gbá ní ìmáàmù tán kírun pẹ̀lú ẹ̀, tí ò bá ti jẹ́ tọ̀tẹ̀ yìí, tẹ́ ẹ bá dé lẹ́yìn ìgbà tá bá kírun tẹ́ ẹ lè tún kí jàmáà ẹlẹ́ẹ̀kejì. Kí lẹ̀ rí lórí ẹ̀? Ọ̀rọ̀ tiwa lójúlé iṣẹ́ wa Sunna TV pẹ̀lú ẹ̀rí nínú Al-Qur'an àti àwọn ẹ̀rí nu Sunna Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ni. Kí lẹ̀ rí pé tá bá ti kírun jàmá àkọ́kọ́ tán, táwọn jàmá míì tún wá dé, wọ́n lè kírun jàmá ẹlẹ́ẹ̀kejì? Kí lẹ̀ rí lórí ẹ̀? Ẹ̀rí lórí àkọ́kọ́ ń bẹ̀ òní hadith Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní salatu rajuli ma'a rajuli azka min salatihi wahda. Kí ọkùnrin kan kó kírun jàmá pẹ̀lẹ́nìkejì rẹ̀, ó fi ń má, ó fi ń lọ́lá, ó fi ń dáa ju pé kó kí irun rẹ̀ ládàkìlọ̀. Salatu rajuli ma'a rajuli azka min salatihi wahda. Ó má, ó dáa, ó lọ́lá ju pé kó wá kírun fúnra ara rẹ̀ lọ. Ẹ̀rí alákọ̀ọ́kọ́ nù. A lè máa wò pé ẹ̀rí eléyìí pé kọkùnrin kan kó kírun pẹ̀lú ọkùnrin kejì ó lọ́lá ju pé kéèyàn kírun ládàákí lọ. Àmọ́ bẹ́ẹ̀, àmọ́ pé ìrun jàmá ó ní ládàá ju àjákí lọ, ṣùgbọ́n àti ìrí ẹ̀rí yìí tá à ń fẹ́ gan pé ní mọ́ṣáláṣí ǹjẹ́ irú ẹ̀ ṣẹlẹ̀ lásìkò ànábì ní mọ́ṣáláṣí tí wọ́n ti kírun tán, táwọn àká tún wá kírun jàmá ẹlẹ́ẹ̀kejì ní mọ́ṣáláṣí. Ẹ̀rí mi ń bẹ o, ẹ̀rí mi nì léyìí tí ò ní rújú, tí ó jẹ́ kí ọkàn ẹ balẹ̀ ipe a lè kírun jàmá ẹlẹ́ẹ̀kejì ní mọ́ṣáláṣí lẹ́yìn ìgbà tí ìmáàmù bá ti kí tiẹ̀ tán, tí e bá ṣe tọ̀tẹ̀, tí e bá ṣe ti fìtínà, tí e bá ṣe ti wàhálà, tí e bá ṣe ti ẹ̀tàn, tí e bá ṣe ti èyí tí Islam ò fẹ́. Ẹ̀rí lórí ẹ̀ ó ń lọ́rọ̀ tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam jọ kan. Anabi ti kírun tán pẹ̀lú àwọn jama, anabi ní ìmáàmù, wọ́n ti wá kírun jama tán, ọkùnrin kan wá wọlé. Qala lirrajuli alladhi hadara ila al-masjidi ba'da intihahi salati al-jama'a. Ọkùnrin kan gbà tá ti kírun jama tí wọ́n tán, lárákùnrin kan wá wọlé, ó wọ mọ́ṣáláṣí, òun nìkan ló ríra ẹ̀, òun nìkan ló ríra ẹ̀. Wọ́n á pé méjì, wọ́n á pé mẹ́ta tán lè fi láǹfààní àti kírun jama. Ìgbà tá ànábì wá rí bẹ́ẹ̀, ànábì rí pé kì í ṣe ọ̀tẹ̀ ni ò fi kírun lẹ́yìn tòun, kì í ṣe ti fìtínà ni ò fi kírun lẹ́yìn tòun, àníyàn rẹ̀ dáa. Ànábì wa ń ṣojú kòkòrò.
Kó ní àǹfààní àti níládẹ́ ẹni tó kírun jàmá. Kí lànàbí wí? Ànábì wa sọ fáwọn sàhábà tán ti kírun pẹ̀lú ẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n sì kú mọ́ṣáláṣí. Àwọn tán ti kírun jàmá pẹ̀lú ànábì tán sì kú mọ́ṣáláṣí, ànábì wa sọ fún wọn pé man yatasaddaqu ala hada fayusalli ma'ahu. Ta ni ó ṣe sàárà? Ta lẹni tó fẹ́ ṣoríire tí ó jẹ́ kí ọkùnrin yìí jẹ́ àǹfààní, kó rí ní àǹfààní àti níládẹ́ni tó kí jàmá? Ta ni ó pẹ̀lú ẹ̀ tí wọ́n jọ wá kírun jàmá, tí ó ṣe sàárà, yóò fira ẹ̀ lẹ̀ pẹ̀lú ẹ̀, yóò já sí pé èyí tó kọ́kọ́ kírun wọ́n máa ṣí fún ní náfìlà, yóò máa jẹ́ náfìlà fún. Faqama ahadul qawm, lọ́kànnú àwọn sọ̀hábà nàbí wa Muhammad sallallahu alayhi wa sallam bá dìde pé tọ́ ó ti yá, ìrẹ́ ànábì, bọ́ bá sọ̀rọ̀ àfi ká tẹ̀lé, ọ̀ sì lè sọ̀rọ̀ àfi kó já sí pé yìí tí àǹfààní wa ń bẹ ń bẹ. Faqama ahadul qawmi fasalla ma'a ar-rajuli, lẹ́nìkan bá dìde nù wa ló wá kún ẹni tó pẹ́ lẹ́yìn yẹn náà fi pé méjì, náà fi wá jọ kírun papọ̀ láti máa ní ládàá ẹni tó kírun jàmá. Torí ìrun jàmá, gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe fúnra wa, ó ti bẹ̀rẹ̀ láti bí èèyàn méjì ní ìrun jàmá ló ti bẹ̀rẹ̀. Eléyìí jẹ́ ẹ̀rí tó fẹsẹ̀ múlẹ̀ ìpè tó bá já sí pé àwọn tí wọ́n wọlé lẹ́yìn ìgbà tá ànábì ti kírun tán pẹ̀lú àwọn jàmá, bá bá pé méjì tán pé mẹ́ta, ànábì ò lè kọ̀ fún wa ìpè kan máa kírun jàmá, torí ànábì ló tún fàyè lẹ̀ láti jẹ́ kí jàmá ẹlẹ́ẹ̀kejì tún wáyé nínú mọ́ṣáláṣí ẹ̀ lẹ́yìn ìgbà tí ó ti kírun fáwọn sọ̀hábà, nígbà tá níyàn wọn dà tí wọ́n fẹ́ pín mọ́ṣáláṣí sí méjì, tí wọ́n fẹ́ ti fìtínà, tí wọ́n àti ti ọ̀tẹ̀, tí wọ́n àti bọ̀. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam fàyè gbarú bẹ́ẹ̀. Eléyìí ló fi wá jẹ́ ẹ̀kọ́ fún wa pé mọ́sálásí wa, bá a bá ti kírun jàmá ń bẹ̀, táwọn kan wá pẹ́ lẹ́yìn tí wọ́n bá jàmá, ká má kọ̀ fún wọn láti kírun jàmá lópin ìgbà tá a bá ti rí i pé kì í ṣọ̀tẹ̀. Wa kadhalika idha kana al-masjidu masjida suqin aw tariq yamurru bihi an-nas aw ma ashbaha dhalik. Mọ́sálásí ọjà, mọ́sálásí inú ọjà, àbí mọ́sálásí tá a kọ́ sí àárín ọ̀nà, mọ́sálásí tó wà ní ọ̀nà táwọn èèyàn máa ń gbà, tá máa ń lọ níbi tá ti máa ń lọ, tá ti máa ń bọ̀, tá a rí i pé kèé sábà ní pé ìmáàmù kan ní ń bẹ̀ pàtó, àwọn kan ó sì kírun tí wọ́n tán, àwọn kan ó dé náà ní látara pé àwọn èrò máa ń pọ̀ níbẹ̀. Èyí tá a bá ti rí tó bá ti jẹ́ masjidu suqa tariq wa ma ashbaha dhalik, fala ba'sa bi i'adati al-jama'a, kò sí láì fi ń bi ká kí irun jama ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀. Bí àpèjúwe, mọ́ṣáláṣí àárín ọjà tá a ti kírun ń bẹ̀ tán, ìgbà tó tún yá làwọn míì tún dé, a rí i pé àárín ọjà bíi téèrò máa ń pọ̀ sí ni. Báwọn kan ṣe kí jàmáà tán, àwọn kan wọ́n pẹ́ lẹ́yìn, àwọn náà lè kí jàmáà tiwọn, kò sí ní tó burú mbẹ̀. Báwọn yẹn bá tún kí tiwọn tán, táwọn kan tún dé tí wọn bá jàmáà ti bí, kò sí ní tó burú mbẹ̀, lópin ìgbà tó já sí pé kì í ṣe pé ká kí tiwọn tán ká wá kí tiwa làníyàn wọn. Bẹ́ẹ̀ náà ni mọ́ṣáláṣí tí ń bẹ láàrin ọ̀nà, àwọn ibi téèyàn máa ń gbà fi ṣèrìn àjò, tó já sí pé ọkọ̀ báyìí lè débẹ̀ tí wọ́n dúró tí wọ́n kírun jàmáà tiwọn. Tá bá lọ, àwọn míì ó tún débẹ̀, wọ́n dúró wọ́n kírun jàmáà tiwọn, kò sí ní tó burú ń bẹ̀. Idha lam yakun li hadha al-masjid imamun ratib. Tá a bá ti mọ̀ pé mọ́ṣáláṣí yẹn kò ní ìmáàmù kan pàtó ń bẹ̀, pé ẹni báyìí ni ìmáàmù ti ń bẹ ń bẹ o, àbí bẹ́ẹ̀ kó tiẹ̀ ní ìmáàmù, ṣùgbọ́n o yataraddadu alayhi ahlu suq wal marra, àwọn ará ọjà gbogbo ni wọ́n máa ń wá síbẹ̀, wọ́n máa ń wá mọ́ṣáláṣí náà.
Bẹ́ẹ̀ náà làwọn tí wọ́n bá ń lọ ìrìn àjò, gbogbo ni wọ́n máa ń kọjá ní ibi ọ̀nà bẹ́ẹ̀. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, àwọn náà lè kírun tiwọn, wọ́n lè kí jàmáà tiwọn lẹ́yìn yìí tí ìmáàmù tó bá ti kí. Amma idha kana al-masjidu fi jama'atani aw akthar. Ṣùgbọ́n mọ́ṣáláṣí ọ̀tẹ̀, mọ́ṣáláṣí tó já sí pé wọ́n ti pín yẹlẹyẹlẹ nú ẹ̀, ó ti ní ìmáàmù tá a yàn, àwọn kan tún wá dára wọn gbé, wọ́n tún wá dára wọn yàn lọ́tọ̀ páwọn ní jàmáà míì, àwọn náà tún wá lẹ́ni táwọn ń pè láṣáájú tiwọn, àwọn náà sọ pé àwa náà ní ìmáàmù tiwa. Mọ́ṣáláṣí tó bá ti di pé jàmáà ti pín yẹlẹyẹlẹ, ìmáàmù ti bí àwa ò bá ṣe, ìmáàmù ti bí làwa ń bá ṣe, ìmáàmù ti bí kò ní ìmánì, ìmáàmù eléyìí òun ló ní ìmánì, ìmáàmù eléyìí kò ní bẹ̀rù ọlọ́, àwọn ò ní kírun lẹ́yìn ẹ̀, eléyìí là á kírun lẹ́yìn ẹ̀. Tó bá di pé wọ́n ti di jàmáà, tá ti wá pínra wọn yẹ́lẹyẹ̀lẹ, wọ́n pín sí méjì ni, wọ́n pín sí mẹ́ta ni, iye òye òǹkà tó bá wò ó pín sínú mọ́ṣáláṣí kan náà, tó bá ti wáyé bẹ́ẹ̀. Wa ala nahwin mustamir, tó já sí pé lórí bẹ́ẹ̀ ó ní àlámọ̀rí wọn, gbogbo ọ̀rọ̀ ayé wọn, gbogbo ògbà ni wọn gbá tara wọn, gbogbo ògbà ni wọn yìí fẹ́ kírun lẹ́yìn ìmáàmù eléyìí. Wọ́n máa ní ẹjọ́ kírun tiẹ̀ tán, ẹjọ́ kírun tiwọn tán, ká wá kírun tiwa. Kò sí ní tó dí wọn lọ́wọ́ ńgbà náà o, wọ́n ń bẹ́ ń tòsí ńgbà náà o, ṣùgbọ́n nítorí tí ọ̀tẹ̀, torí ti fìtínà, nítorí ti kèéta, wọ́n láwọn ò ní kírun lẹ́yìn ìmáàmù ti bí tó jẹ́ ìmáàmù tí wọ́n ń yàn mọ́ṣáláṣí táwọn jàmáà sì ń kírun lẹ́yìn ẹ̀. Àwọn wá dá jàmáà tí wọ́n dá lẹ̀ yàtọ̀ sí yìí tí ó jẹ́ jàmáà tí ìmáàmù ti ń kírun fún. Wattakhadha an-nasu dhalika 'adatan, tí wọ́n ti wá sọ di ìṣesí tiwọn, wọ́n ti sọ di bí n tó ti wá mọ́ wọn lára ipe báwọn ṣe ń ṣe nù. Wọ́n tún wá fúnra wọn lágo. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ láwùjọ wa. Mọ́ṣáláṣí tó ti mọ̀ pé aago 1 ó kọjá àṣẹjú 15 là ń kírun jàmá ní ìmáàmù tí wọ́n yàn sí mọ́ṣáláṣí. Àwọn wà fúnra wọn lágo, wọ́n ní tó bá ti di aago 1:30 làwa ó kírun tiwa, tó sì já sí pé aago 1 kọjá àṣẹjú 15 tí màámù kírun, àyílà ti wọlé. Wọn à sì ṣe kankan, kò sí tó dí wọn lọ́wọ́, wọ́n wà ń tòsí. Ṣùgbọ́n nítorí pé àní bá ìmáàmù yìí ṣe sẹ́ẹ̀, àwa àti ẹ̀ àní kírun lẹ́yìn ẹ̀sẹ̀, ẹni báyìí ni máàmù tiwa, eléyìí làwa gbẹ́mí lé, eléyìí lẹ́ni ire ni wọ́n fi wá dá fìtínà lẹ̀ láwùjọ. Tó bá ti jẹ́ bẹ́ẹ̀, mọ́sálásí tí jàmáà bá ti ń pé méjì mẹ́ta tó ti di mọ́sálásí ọ̀tẹ̀, fa innahu la yajuz, a lè kí jàmáà kejì ń bẹ̀ o, kẹ gbé ọ̀tẹ̀ yín kú ń bẹ̀. Òfin Islam nù. Mọ́sálásí tó bá já sí pé nítorí ọ̀tẹ̀ lẹ́tún fi ń tún irun jàmáà míì kí, ẹ wáyé yín síwájú, ẹ má da ìlú rú, ẹ má da ìjọ rú, ẹ má da Ìsìláàmù rú, ẹ wá àyè yín, ẹ bá ti yín, ẹ bá lálàsí ara yín, ẹ bá lọ síwájú, ẹ má dá wàhálà lẹ̀. Idh lam yu'rafu dhalika fi zamani nabiyyi sallallahu alayhi wa sallam wa ashabihi. Àwọn ò rí pé lásìkò ànábì, àwọn àbásìkò àwọn sọ̀hábà wọ́n pé yẹ́lẹyẹ̀lẹ. Ẹni tó bá ti yàn ní ìmáàmù, òun náà làwọn yòókù ju ọ́ lẹ̀ sí lópin ìgbà tí májẹ̀mú ìmáàmù bá ti pé sí lára, lópin ìgbà tá a ti rí i pé kò ṣẹbọ pẹ̀lú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tó sì jẹ́ ẹni tá a lè kírun lẹ́yìn ẹ̀, wá kírun lẹ́yìn ẹ̀. Tó bá já sí pé ìmáàmù jẹ́ ẹni téèyàn ò lè kírun lẹ́yìn ẹ̀, kì í ṣe pé káwá ní àwa dájà máa ti wá kalẹ̀, ó ní ọ̀nà àbáyọ. Á jẹ́ kí sábàbí tí wọ́n fi lè kírun lẹ́yìn ẹ̀ kó hàn sáwọn èèyàn.
Á sì lẹ́rìí lórí ẹ̀. Gbogbo wa la ní kírun lẹ́yìn ẹ̀. Kì í ṣe pé àwọn kan ó tún máa wá dá jàmáà kan lẹ̀ ipe lágbájá ni máàmù tàwọn eléyìí làwọn ó kírun lẹ́yìn ẹ̀, bẹ́ẹ̀ kọ́. Ààrí lásìkò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ipe àwọn kan máa kí jàmáà ọ̀tẹ̀, àwọn kan wà jẹ́ ìjọ ọ̀tẹ̀. Àwọn ò rẹ́rìí lásìkò Ànábì, a sì rẹ́rìí nínú súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. A sì mi díẹ̀, a wá padà wá láti wá tẹ̀síwájú nínú ìdánilẹ́kọ̀ọ́ wa ń sìn bí idhnillahi ta'ala.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rí Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Gẹ́gẹ́ bí àlàyé wa èyí tá ń bá bọ̀ nípa pé mọ́ṣáláṣí tá a bá fi ìbẹ̀rù Ọlọ́run Ọba Allah gbé kalẹ̀, táwọn jàmáà tán sì ń kírun mọ́ṣáláṣí náà, ń lo mọ́ṣáláṣí náà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, tá a wá yan ìmáàmù kan gẹ́gẹ́ bí aṣáájú wa ń bẹ̀ tí ń kírun fún wa, tá a lọ́tẹ̀ láàrin ara wa, tá a ní fìtínà kan tá a fẹ́ dálẹ̀, bí màmù yẹn bá ti kírun jàmáà tán, táwa jàmáà míì wá dé lẹ́yìn tá a bá rùn, kò sí láì fi bí káwa náà kírun wa ní jàmáà. Bẹ́ẹ̀ náà sì ni mọ́ṣáláṣí tí ń bẹ lọ́jà, mọ́ṣáláṣí àárín ọjà, àbí mọ́ṣáláṣí tí ń bẹ lọ́nà níbi tá à ń gbà fi ṣe ìrìn àjò, tí ò ní ìmáàmù kan pàtó, àbótiẹ̀ ní ìmáàmù kan pàtó, ṣùgbọ́n látara pé àwọn èèyàn gbogbo ìgbà ni wọ́n máa ń wá bẹ́ẹ̀ náà máa ń wá bẹ́ẹ̀, táwọn kan bá kírun táwọn míì ó wá, kò sí láì fi ń bi kí jàmáà pé méjì níbẹ̀, ká kírun jàmáà lẹ́ẹ̀mejì níbẹ̀. Ṣùgbọ́n èyí tó bá ti jẹ́ ti ọ̀tẹ̀, tó já sí pé látìgbà tá ti yan ìmáàmù làwọn akẹ́ ti ń lérí ìpè tọ́ àwọn oníkírun lẹ́yìn ẹ̀ o, torá wo fẹ́ràn rẹ̀. Tàbá ní kí ló dé tó fi fẹ́ràn ẹ̀, ọ̀ní májẹ̀mú kan àbí ọ̀rọ̀ kan tó ṣe é gbámú, mi ò kàn fẹ́ràn ẹ̀ náà ni, ẹ ó jọra ẹ lójú púpọ̀, ẹ kìí kí mi dáadáa, kìí ṣọ̀rẹ́ mi, torí ẹ̀ lọ́ọ́ fífẹ́ kírun lẹ́yìn ìmáàmù. Kọ́ mọ̀ pé ọ̀tẹ̀ ló ń dálẹ̀, ọ̀ sì rojọ́ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Èyí ó wò ó jẹ́ nínú àwọn tí ń bẹ mọ́ṣáláṣí, oyè yóò wò ó jẹ́ nínú àwọn tí ń bẹ mọ́ṣáláṣí, kódà kan fi ó jẹ bàbá àdínì àbí balógun àdínì àbí akóbàtà àdínì sì lọ jẹ, èyí tó bá wò ó jẹ́ ń bẹ, tó bá ti jẹ́ ti ọ̀tẹ̀, ìyà ló jẹ wájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala, torí pé ọ̀ṣẹ̀ yìí táwọn ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ṣe, ọ̀kọ́sí ànábì, ọ̀kọ́sí àwọn sọ̀hábà radiyallahu anhum, wọn èé kírun wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹni tànábì bá ti yàn láṣáájú fún wa, wọn á gbọ́ sànábì lẹ́nu, wọn ó sì kírun lẹ́yìn ẹ̀. Wọn ní èmi ò fẹ́ kírun lẹ́yìn Umar, èmi ò fẹ́ kírun lẹ́yìn Usman, èmi ò fẹ́ kírun lẹ́yìn Abubakar Siddiq, kò sí ní tó jọ bẹ́ẹ̀. Ẹni tànábì bá ti yàn, bóyá wọn rán wọn ṣẹ́ wọn lọ sójú ogun, ẹni tó bá jẹ́ ẹni tí ń kírun fún aṣáájú wọn, òun náà ni gbogbo àwọn yòókù kírun lẹ́yìn ẹ̀. Kò sọ́tẹ̀ láàrin wọn. Bẹ́ẹ̀ ni lágbàtà nẹ́bí kú láyé, kò sọ́tẹ̀ láàrin wọn, wọ́n gbà fúnra wọn, wọ́n ń bára wọn lò pẹ̀lú bẹ̀rù Ọlọ́ọ̀ba Allah, ní òfin sí wàhálà, ní òfin sí fìtínà lásìkò wọn. Nínú tá a fi kọ̀ ipe jàmá ò gbọ́dọ̀ pé méjì nu mọ́ṣáláṣí, a gbọ́dọ̀ pín wẹ́lẹ́wẹ́lẹ́ nu mọ́ṣáláṣí, ó ní pé Ọlọ́ọ̀ba Allah ti ṣe wá lójú kòkòrò ká papọ̀, ká jẹ́ ọ̀kan. Wa'tasimu bihablillahi jami'an wala tafarraqu.
Ẹ so okùn Ọlọ́run Ọba Allah mú dáadáa. Ẹ jẹ́ ọ̀kan, ẹ jẹ́ káníyàn yín dáa. Bó bá níbi tẹ́ ẹ ti gbọ́ra yín yé, ẹ ṣàlàyé ọ̀rọ̀ fúnra yín, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín papọ̀. Àwọn bíi ìrújú tí bá ń bẹ láàrin ara, ẹ túnra yín ṣe, ẹ tún àárín ara yín ṣe. Wala tafarraqu, ẹ má yapa, ẹ má yà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má yà lọ́tọ̀ọ̀tọ̀, ẹ má jẹ́ ìjàmá oríṣiríṣi nu mọ́ṣáláṣí torí pé eléyìí ò dáa. Walidawati ilal kasali watawani, bó bá di pé jàmá ń pé méjì mọ́ṣáláṣí, òròjú ó wọ̀ fáwọn ẹlòmíì. Bó bá yá, ń lọ kírun, mo ti àwọn kan ó kúkú padà kírun. Ẹ mo kúkú máa ń pé àwọn alágbájá aago 1:30 làwọn máa ń kírun tiwọn, yín bá jàmá tiwọn. Mo kúkú mọ̀ pé àwọn alágbájá àsìkò báyìí náà máa ń kírun tiwọn, yín bá jàmá tiwọn. Yad'u ilal kasali wat-tawani, yóò wá di pé òròjú ó wá wọnú ẹ̀, àìfẹ́ tètè dìde lọ kírun yóò wá wọnú ẹ̀, láti kírun pẹ̀lú jàmá àkọ́kọ́ pẹ̀lú ìmáàmù yìí tá a yàn. Tọ́ba yẹ pé àwọn ti gbérun dúró, àsìkò òru ti tó yá, ẹja lọ kírun, yóò ní ẹja máa kí, èmi náà ó kírun jàmá. Jàmá náà ń kírun, yóò ní àwọn tí ó àwọn kan wà aago 1:30 ni wọ́n wá kírun jàmá ń bẹ, èmi náà ó kírun jàmá ń bẹ. Wàhálà wà dé, yóò máa jẹ́ kí ìmánì tí ń bẹ, ìmánì wọ́n máa dínkù, ìnígbàgbọ́ sọ́lọ́wọ́ ọba Allah, ìbẹ̀rù Ọlọ́wọ́ ọba Allah ó máa dínkù lẹ́mìí wa. Eléyìí ṣe ìwà tó dáa. Wa rubbama kana dhalika mad'atan lita'khiri as-salah an awwal waqtiha. Kódà ó lè fa sábàbí ká máa kírun lásìkò tí fi ń lóore jù, àsìkò tí fi ń lóore jù fún wa tá a bá fẹ́ kírun ó ní awwal waqtiha, àkọ́kọ́ àsìkò oorun. Ká kírun lákọ̀ọ́kọ́ àsìkò oorun òní fi ń lóore jù. Bó bá di pé a lọ mọ́ṣáláṣí ńgbà táwọn jàmáà ń kírun, aláàbájàmáà mi, ó lè fa sábàbí pé àkọ́kọ́ àsìkò oorun yẹn ká pàdánù ẹ̀, ká máa rí ládàá yìí tó yẹ ká rí ń bẹ̀. Ju gbogbo ẹ lọ, a gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run Ọba Allah. Báyìí gbọ́ra ẹni yé bá ń bẹ láàrin wa mọ́ṣáláṣí, ẹjẹ́ àjọ sọ, ẹjẹ́ àṣàlàyé fúnra wa. Ìntẹ̀yìn rí tí màmú òrí ẹ fi hara yín, ntí màmú ń lò gẹ́gẹ́ bí ẹ̀rí tí ó hàn sí yín kó fi hàn yín, kẹ́ jẹ́ ìjọ kan náà, kó máa já sí pé ọ̀tẹ̀ láfi máa lo mọ́ṣáláṣí tí a máa pín yẹlẹyẹlẹ, tẹnìkan ó máa ṣe wáàsí, tẹnìkan ó máa bàjẹ́. Bẹ́nìkan bá mọlé, tẹnìkan ń wó ilé tá a máa, ìgbà wo ni ilé tá ń kọ́, ìgbà wo la fẹ́ kọ́lé tán? Ká bẹ̀rù Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Eléyìí jẹ́ mas'ala alákọ̀ọ́kọ́. Mas'ala ẹlẹ́ẹ̀kejì òní hukmu sọlá idha uqimati salatul maktuba. Wọ́n ti gbèrú dúró, àwa wá là ń yan náfìlà, wọ́n ti ṣe kọ́mà, ìwọ wá ló fẹ́ yan náfìlà. Kí ni ìdájọ́ ká yan náfìlà ńgbà tán bá ti ṣe ìkọ́mà ìrun ọ̀ranyàn? Ṣé ńgbà tá a bá wọ mọ́ṣáláṣí tá a rí pé wọ́n ti ṣe ìkọ́mà, àbí wọn àti ẹ̀ tí ì ṣe ìkọ́mà, wọ́n ti múra àti ṣe kọ́mà, wa náà sì ti ń rí fìrífìrí ẹ̀, ṣé a lè yan náfìlà tiwa? Àbí bẹ́ẹ̀ kọ́, wọn àti ẹ̀ tí ì ṣe kọ́mà làwa bẹ̀rẹ̀ sí yan náfìlà náà wá ṣe kọ́mà, ṣe náfìlà yẹn á dá dúró ni a bá parí ẹ̀? Kí lẹ̀sìn sọ lórí ẹ̀? Àlàyé yìí òun la fẹ́ ṣe fúnra wa. Àwọn olùmọ́ni idha shara'a al-mu'adhdhinu fil iqamati lis-salati al-farida fala yajuzu li ahadin an yabtadi'a salata nafila. Tí apẹ̀rún làdáni tó bá ti bẹ̀rẹ̀ sí í ṣe kọ́mà, tó ti bẹ̀rẹ̀ sí í ṣe kọ́mà, Allahu akbar, Allahu akbar, tó gbọ́ báyìí, èèwọ̀ ni, kò tọ́ fún ọkọ wa nígbà yẹn ló fẹ́ yan náfìlà, kò tọ́ fún ọ.
Tí làdáni bá ti bẹ̀rẹ̀ ìrun tó gbé kọ́mà, fala yajuzu li ahadin, kò sí gbà kò tọ́fẹ́ nìkan, an yabtadi'a salata nafila, kó wá nígbà yẹn lòun fẹ́ yan náfìlà. Tahiyatul masjid ó ti ṣubú, pé ká wọ mọ́ṣáláṣí ká yan náfìlà méjì náà lópin ìgbà tá ti gbé ìkọ́mà yẹn, súnà yẹn ọ̀fìlẹ̀. La yajuzu li ahadin an yabtadi'a salata nafila wa yatashagal binafilatin yuqimuha wahdahu an ada'i farida tuqimuha al-jama'a. Tí ó wájá sí pé náfìlà lòun máa ń yàn, bàtà ti gbé kọ́mà lòun á yan náfìlà tiẹ̀, òun wà lọ́tọ̀, àwọn jama'a wà lọ́tọ̀, àwọn tí ń kírun lòun yan náfìlà tiẹ̀. Eléyìí ò tọ́ nínú Islam, ìwà tí ò dáa ni. Tó bá ti rí pé wọ́n ti wọ mọ́ṣáláṣí tá ti gbé kọ́mà, náfìlà tó fẹ́ yàn, tahiyatul masjid, gbogbo yìí tó bá fẹ́ ṣe gbé kọ́, ọ wọnú òrùn pẹ̀lú wọn, ìwọ náà ó wọnú òrùn pẹ̀lú wọn, lọ bẹ̀rẹ̀ sí ń kírun. Kí lè rí lórí ẹ̀? Ẹ̀rí lórí ẹ̀ ní hadith Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ní idha uqimati salatu fala salata illa al-maktuba. Idha uqimati salatu fala salata illa al-maktuba. Tá bá ti gbérun dúró, kò sí ìrun kan má, àfi ìrun tán gbé dúró ní káàkiri. Illa al-maktuba, ìrun ọ̀ranyàn yẹn olókà, kò sí nǹkan tó kàn má. Tá bá ti gbérun dúró, kò sí nǹkan tá a fẹ́ ṣe má ju pé ká kírun ọ̀ranyàn yìí tí wọ́n gbé dúró nkàkì. Wa ra'a Rasulu sallallahu alayhi wa sallam rajulan yusalli wal mu'adhdhin yuqimu as-salah salata as-subh wa mu'adhdhin yuqimu lis-salati as-subh. Níjọ́ kan, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó rárá kùnrin kan tí ń kírun, làdáni sì ti gbé kọ́mà fún ìrun àsùbà. Làdáni ti gbé kọ́mà fún ìrun àsùbà. Ìgbà yẹn lòun tún wá ń yan náfìlà. Kí lànábì sọ fún un? Ànábì faqala lahu atusalli subha arba'a sallallahu alayhi wa sallam. Arákùnrin, ṣe àsùbà tiẹ̀ rákà mẹ́rin lọ fẹ́ kí ni? Ṣé ìwọ ó sọ àsùbà tiẹ̀ di rákà mẹ́rin ni? Torí pé ti gbé ìkọ́mà, gbogbo yìí ọba wo ṣe fílẹ̀, n tó kàn ní pé kó kí rákà méjì àsùbà. Àtúnṣọ́lẹ̀ ṣùbà àrùbá, ṣe ọ sọ àsùbà, ìrun àsùbà tó jẹ́ rákà méjì, ọ sọ di rákà mẹ́rin ni? Òwò mọ́ṣáláṣí nírun àsùbà tí wọ́n ti ń gbé kọ́mà, ó wá lọ fẹ́ kí rọ́kà àtà alfajir, rákà méjì alfajir náà tó ní ládàá púpọ̀ fẹ́ kí, ó ti ṣubú ńgbà tó ti gbé kọ́mà, ọ̀ lè kí lásìkò náà. Ṣètò ọba kásùbà àtà ọ lè padà sán. Àwọn olùmọ̀ sọ̀rọ̀ lórí ẹ̀. Àrínú àwọn olùmọ̀ tó bá kásùbà àtà ọ lè padà wá sán. Ṣùgbọ́n ńgbà tó ti dé mọ́ṣáláṣí wọn, tó láǹfààní àti kí rákà méjì tá a máa sí rákà àtà alfajir tó lóore ju ayé àti tí ń bẹ nínú ẹ̀ lọ, tó láǹfààní ẹ̀ tá fi gbé kọ́mà, ọ̀dà dúró ná. Àṣùbà tán ti gbé kọ́mà yẹn, ó lọ́ọ́ kí pẹ̀lú àwọn jama. Tora Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam nígbà tó rí arákùnrin yìí tó ń kírun tán sì ti gbé kọ́mà àṣùbà, ìgbà yẹn ló tún yẹn náfìlà. Ẹ̀ńtànàbì fi kọ́ lẹ́kọ̀ọ́ tó fi kọ́ àwọn àlùmọ́ ẹ̀ ni pé àtúnṣọ́lì ṣubà àrùbá, ṣé ọ́ kí àṣùbà ní rákà mẹ́rin ni? Ọ̀ sì lè kí àṣùbà rákà mẹ́rin kọ́ ló ń gbà lọ́wọ́ ẹ̀, torí pé rákà méjì ní ìrun àṣùbà. Torí bẹ́ẹ̀, káyàn náfìlà ńgbà tá a bá ti ṣe ìkámà, kò sígbà láàyè lórí ẹ̀. Àwọn olùmọ̀ wa ṣàlàyé àwọn nǹkan kan fún wa lórí ẹ̀.
Ìpè amma idha shara'a al-mu'adhdhinu fil iqama ba'da shuru'i al-mutanaffil fi salatihi. Tó bá já sí pé ńgbà tí mo wọ mọ́ṣáláṣí, làdáni ò tí ì gbé kọ́mà, ni mo bá gbìyànjú, mo bẹ̀rẹ̀ sí yan náfìlà, mo ń yan náfìlà mi lọ, bóyá mo wà rákà kínní àbí rákà kejì ni mo wà náà wá gbé kọ́mà, báwo ní í ṣe ṣe? Ṣé náfìlà náà ń dá dúró ní ìwà bọ́ ìwà pẹ̀lú wọn níbi ìrun ọ̀ranyàn, àbí kí náfìlà tèmi tánná kí n tó wá lọ á kún wọn níbi ìrun ọ̀ranyàn tí wọ́n ń kí? Ó làwọn olùmọ̀ sọ pé amma idha shara'a al-mu'adhdhin fil iqamati ba'da shuru'i al-mutanaffili fi salatihi fa innahu yutimmuha khafifatan, yutimmuha khafifatan li idraki fadilati takbir al-ihram. Tó bá yẹ sí pé à ń yan náfìlà lọ ní imam náà bẹ̀rẹ̀ sí í ṣe kọ́mà, àwọn olùmọ́ni á tètè kí ní fífúyẹ́, á yára níbi náfìlà wa ń kíákíá, lè ìdíráàkì fadilati takbiratul ihram, láti bá ọlá tí ń bẹ fún takbiratul ihram, kábàrà àkọ́kọ́ tá a máa ń kí, tá a máa ń ṣe níbi ìrun pé Allahu akbar àkọ́kọ́, láti bá ọlá náà agbìyànjú ń bẹ. Wal mubadara ila dukhuli fil farida, láti ṣètè wọnú ìrun ọ̀ranyàn yìí tí wọ́n ti ń kí. Ẹn tó wọ mọ́ṣáláṣí tó wá yan náfìlà, ó ti kíráka kínní, ó kíráka ẹlẹ́ẹ̀kejì, ó ti wà ń bi rùkú náà gbé ìkámà, kó gbìyànjú kó ṣe ní fífúyẹ́ kíákíá, tí ó fi já sí pé ìgbà tí ó fi kírun náfìlà ẹ̀ tán, ìmáàmù ò lè tí ì parí ìkámà rẹ̀, àbí kí ìmáàmù parí ìkámà rẹ̀ máàsìkò náà, kó wá jẹ́ àsìkò tí ìmáàmù ó fi sọ pé ẹ dúró déédéé, tí ó fi tún sáfù ṣe, ìwọ náà wà wọnú rùn. Tí ìmáàmù bá ṣe Allahu Akbar àkọ́kọ́, ìwọ náà ó lè ní ládàá pé ẹjọ́ ṣe ni. Eléyìí làwọn olùmọ̀ ni wọ́n ṣàlàyé láwọn apá kan olùmọ̀. Àwa rí nínú àwọn apá kan àwọn olùmọ̀ tí wọ́n tún ṣàlàyé ẹ̀ fún wa ní kíkún ìpè in kana fi rak'atil ula fa innahu yaqta'uha. Tó bá jẹ́ sí pé rákà àkọ́kọ́ lọ ń kí n bí náfìlà, ọ̀gẹ̀ ni o, ọ̀dà náfìlà rẹ̀ dúró. Wọ́n ti gbé kọ́mà, rákà àkọ́kọ́ lọ ń kí lọ́wọ́, fi náfìlà lẹ̀. Fa innahu yaqta'uha, ọ̀gẹ̀ ìrun náfìlà tó ń kírun, ó wá wọnú ìrun ọ̀ranyàn pẹ̀lú wọn. Torí hadisi tá a sọ fúnra wa pé idha uqimati salatu fala salata illa al-maktuba. Tábà ti gbẹ̀rún dúró, kò tún sáàyè kan fún òun kan má àfihàn ọ̀ranyàn. Wọ́n wá ní wa in kana fi rak'ati thaniya, tó bá jẹ́ rákà ẹlẹ́ẹ̀kejì ló wà nígbà tó ń yan náfìlà, ọ̀wọ́ mọ́ṣáláṣí ó yan náfìlà wọn àti gbẹ̀rún dúró, ó fi kíráka kínní, ó fi kíráka ẹlẹ́ẹ̀kejì, ó wà lórí rákà ẹlẹ́ẹ̀kejì yìí ni wọ́n gbé kọ́mà, fa innahu yutimmuha khafifa. Wọ́n ní ìgbà yẹn lọ́ọ́ wá parí ẹ̀, ọ́ kì kíákíá, ọ́ ṣe ní fífúyẹ́. Wa yalhaqu bil jama'a, kọ́ lè lọ bá àwọn jama, kọ́ lè kírun jama pẹ̀lú àwọn tí wọ́n ń kírun. Eléyìí túmọ̀ sí pé bá a bá wọ mọ́ṣáláṣí tí wọ́n ti gbé ìkọ́mọ̀ ìrun ọ̀ranyàn, kò sí náfìlà kan mọ́ o. Tahiyatul masjid, raka'atal fajr, kò sí náfìlà kan mọ́. Fala salata illa al-maktuba, àfi ìrun ọ̀ranyàn. Kódà kó jẹrun, tó bá já sí pé ó jẹrun tẹ́lẹ̀ ni wọ́n ti wá gbèrún dúró, ọ̀dà níyà pẹ̀lú wọn. Àyílà lọ jẹ asiri náà dúró náà gbé dúró, dàníyà asiri pẹ̀lú wọn kọ́ kí. Magribi lọ jẹ ìṣáì náà gbé dúró, dàníyà magribi pẹ̀lú wọn kọ́ kí.
Láwọn ọ̀nà táwọn olùmọ́ni a lè gbà fi kírun Magrib lẹ́yìn ẹni tí bá ń kírun ìṣá ẹ̀. Eléyìí ni àlàyé yìí tó ní í ṣe pẹ̀lú ìrun náfìlà nígbà tí wọ́n bá ti gbé ìkọ́mà ìrun ọ̀ranyàn. Èyí tó wá kù tí a ṣàlàyé fúnra wa, ó jẹ́ gbáǹkọ́gbì ọ̀rọ̀ níyì tí ó nídìí àwọn àlàyé púpọ̀, níyì tí ó yẹ ká ní àgbọ́yé ẹ̀sìn pẹ̀lú ẹ̀, níyì tó yẹ ká máa kí lọ́lọ́run sọ àti kí lànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam kí ló sọ lórí ẹ̀. Ó ní al-imamatu fi salah, ìjẹ́ ìmáàmù, ká jẹ́ ìmáàmù níbi ìrun kíkí fún ni, ká jẹ́ ìmáàmù níbi ká kírun fún ni, ó ti di ogun láwùjọ wa. Togun-togun làwọn àmì fi ń jẹ ìmáàmù, tagbára tagbára làwọn ẹlòmíì fi ń jẹ ìmáàmù, ìjẹ́ kò sì sí ń tẹ́ ṣe làwọn ẹlòmíì fi ń jẹ ìmáàmù. Ká máa wá ìmáàmù, ìmáàmà a máa wá, mo fẹ́ jẹ ìmáàmù wa di ń tà wá. Bẹ́ẹ̀ ẹnìkan bá ti bẹ̀rẹ̀ sí kọ́ mọ́ṣáláṣí kan tí ò ti kọ́ débì kan, làwọn èèyàn ti máa forúkọ lẹ̀. Subhanallah, walhamdulillah, wala ilaha illallah, wallahu akbar, wala hawla wala quwwata illa billah, ní o máa forúkọ lẹ̀. Mọ́ṣáláṣí náà yẹ bá ti kọ́ ọ tán, mo fẹ́ jẹ ìmáàmù, làwọn èèyàn náà kọ orúkọ ẹ̀. Ẹlòmíì ó tún wá, ó kọ orúkọ ẹ̀. Ẹlòmíì ó tún wá, wọn à ní tí ìkọ́ mọ́ṣáláṣí tán, orúkọ tí wọ́n ń kọ kalẹ̀ ó ti máa lé ní 20, 30. Kí ló dé? Kí là ń bá kiri? Kí là ń wá? Torí kí là fi ń wá ìmáàmà? Kí ni bẹ́ẹ̀nbẹ́ẹ̀? Al-ìmáàmà taklifun la tashrif. Ipò ńlá ni, ipò tó yẹ ká máa sá fún ni tá a bá mọ ewu tí ń bẹ ń bẹ. Ipò tó yẹ ká máa bẹ̀rù ni tá a bá máa ń taaru sórí. Ipò tó yẹ kó máa bani nínú jẹ́ ni bàbá tiẹ̀ ní àfiọ́jẹ́ ìmáàmù, téèyàn ó wà bú ẹkún pé ṣé mo lè ṣe é? Ṣé mo tó o gbé? Ṣé mo lè rú ọlọ́ọ̀bá láàrán mi lọ́wọ́ lórí ẹ̀? Ìní wọ́n wá ń wá kiri, ló wá ń bẹ̀bẹ̀ fún kiri, ló ń forúkọ lẹ̀ kiri. Al-imamatu taklifun la tashrif. Tó bá ti jẹ́ imam, ó là ń kan bọ́ọ̀rùn, ẹrù ńlá lóru, ẹrù ńlá òun lóru níbi ìmáàmà. Kì í ṣe pé a máa fi wá ń ṣakọ. Àwa ti gbọ́ ìmáàmà sí nǹkan míì nítorí ntẹ́lómi ó jẹ. Yóò ní àwọn ìmáàmù wọn máa ń tọ́jú wọn. Ìmáàmù ó ní etí ń gbà lóṣù, àbí ìmáàmù ẹ bá lọ sóde, wọ́n máa sọ owó ìmáàmù ọ̀tọ̀ ni. Torí ẹ̀ lọ́ọ́ fi ń du ipò ìmáàmà. Al-imamatu taklifun la tashrif. Ntọ́ yẹ kẹ́rù máa bani lórí ẹ̀ ni, kì í ṣe ntọ́ yẹ kọ́ máa wá. Ayé fagbára wa, ayé wà bọ́lọ̀ ń bá kọ́ ipe ìwọ lọ́ọ́ jẹ ìmáàmù bí kan, ìwọ náà lọ́ọ́ jẹ ibi tó wà náà ni wọ́n ti wá ọ wá gbà tó ti ń bẹ nínú àkọọ́lẹ̀ tí ń tó ọ sì lè fi ṣe tí bá ń bẹ lára ẹ̀. Ń tó wá yà wá lẹ́nu ni pé àtolódo àti tí ò mọ ibi tí kéwú kọrí sí àti tí ò mọ wọ́sẹ̀ lé òkè ìsàlẹ̀, kò lè ka fatia kó dá, òun náà ó máa wá ju ìmáàmà, yóò máa du ìmáàmù, yóò lọ́n fẹ́ jẹ ìmáàmù, òun gbọ́dọ̀ jẹ́ ni tagbára tagbára, yóò wọ agbára títí yóò wá sọ́dọ̀ àwọn ẹlẹ́bọ, yóò wọ agbára títí yóò wá sọ́dọ̀ àwọn olóòṣà lórí pé o fẹ́ ṣe ìmáàmù. Ìmáàmù tí tó fẹ́ ṣe kì í ṣe tẹ̀sìn o, ìmáàmù ẹbọ, ìmáàmù ná. Tó bá ti já sí pé agbára burúkú lọ fi ń wá àti jẹ ìmáàmù, ọ̀ ń sá lọ́tún ló sá lọ́sì pé mo gbọ́dọ̀ jẹ́ ni.
Ó ti wá sọ di ogun. Ẹ rí ìmáàmù mi tí bá ń bọ̀ wá mímbà, tí bá ń bọ̀ wá sí mímbà rí báyìí, ẹ rò pé ó ń lọ sójú ogun ni. Kí ló le tó bẹ́ẹ̀? Kí ni bẹ́ẹ̀? Kí ni wàhálà? Kí là ń bá kiri? Bọ́lá ọba Allah bá kọ́, kó bá kọ́ mọ́ ọ jẹ́, báníyàn rẹ bá sì da pẹ̀lú ẹ̀, tọ́ ọ sì ní tá a fi lè jẹ́, Ọlọ́run bá Allah ó ràn ẹ́ lọ́wọ́ lórí ẹ̀. Ìjẹ́ ìmáàmù ẹ̀ ṣe ń tàn wá kiri, ìjẹ́ ìmáàmù ẹ̀ ṣe ń tàn fagbára wá. Kí là ń pè ní ìmáàmà? Àwọn àwo ló lẹ́tọ̀ọ́ sí i? Kí ni májẹ̀mú tó so máa ìdánilẹ́kọ̀ọ́ wa yìí tá a padà ṣe? Kọ́lọ́mọba Allah kí ó sọ wa tayọ àsìkò náà, a ṣàlàyé gbogbo ẹ̀ fúnra wa bí idnillahi ta'ala. Subhanaka Allahumma bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.